Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Good morning, everybody. Happy Easter, guys. Happy Easter. Guys, good morning. Happy Easter, guys. How you guys doing? Ẹ ti rí pa tí wàá serve yín lé ní Easter. A wá serve yín lé ní Easter, guys. Ọmọ Ìjẹ̀bú is available, guys. Ẹ má hesitate láti contact wa. Tẹ́ bá fẹ́ ra pọ̀nmọ́ Ìjẹ̀bú, ẹ pè wá láti ra pọ̀nmọ́ Ìjẹ̀bú yín. Ẹ má hesitate láti contact wa. Contact us láti ra pọ̀nmọ́ Ìjẹ̀bú. Ẹ ti rí bá a ṣe gbé pọ̀nmọ́ Ìjẹ̀bú wá bá yín. Ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá tẹ́ bá fẹ́ ra pọ̀nmọ́ Ìjẹ̀bú. Méjì lélẹ̀. Ṣé kò yẹ yín sìn? A wá ka pọ̀nmọ́ Ìjẹ̀bú fáwọn tó wá gbé yín. Mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, méje, mẹ́jọ, mẹ́sàn-án. Ti lost. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12, 12, 13, 14, 15, 16, 16, 17, 17, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 46, 47, 48, 49, 50, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 76, 77, 78, 79, 80. Wow, this is a lot. 80, 80, 81, 82, 83, 84, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 96. Wow, 96. This is a lot. 96. A little complicated because me I'm not 96, 97, 98, 99, 100, 1, 2, 3, 4, 5, 6, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 49.
50. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 33, 34, 35, 36, 37, 38, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 59, 59, 60, 61, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 95, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 36, 37, 38, 39, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50. Ó jẹ́ 200. Àǹtí dà 200. Àmọ́ ilé èlò tó fẹ́ rà. Kí ẹ̀ pè mí. Mo ní 200 lélẹ̀ báyìí. One, two, three. Ẹ jọ̀ọ́, eléyìí lẹ fẹ́ rà. Oní 600. Ok, 200 mo ṣiṣẹ́. One, two, ok. Ẹ ti lọ. Tí má ti kà tán máa pè yín. Ibo lẹ wà? Ok, alright. One, two, three, four, five, six, seven, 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 eight, nine, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35. Ilé ìwà complicated. 35. Ah, mo bá ṣe máa ẹ ṣáà kà bákan bákan. 35, 36. Ní wọ́n bá ṣe kà. 35, 36, 37, hey, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50. Ilé ìwà complicated. Ìyẹn mo jẹ́ àmọ̀ ṣe kà 50 nìyẹn bẹ́ẹ̀. Ó wà complicated. 50, 51, 52, 53, 54, 55. Bá a ṣe ṣe márùn-ún: 55, 56, 57, 58, 59, 59, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 66, 67, 68, 68, 69, 69, 70, 70, 71, 72, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 79, 80, 81, 82, 83, 84, 85, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93. Mi ò mọ eléyìí náà wà complicated. 93, 94, 95, 96, 97, 98, 99, 100. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 33, 34, 35, 36, 37, 38, 38, 38. Ah, mi mọ̀ pé kíní wà 38, 38. Ẹ gbé fóònù mi sí ẹ. 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50. 300 lélẹ̀ báyìí. 300. 1, 2, 3, 4, 5, 6, 6, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 14, 15, 16, 16, 16, 16. Ó máa wà papọ̀ mọ́ ni. Ó wà papọ̀ mọ́ ṣá. 16, 17, 18, 19, 20, 21, 22, 22, 23, 24, 25, 26, 27, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 57, 68, 69, 69, 70, 71, 72, 73, 74, 75, 96, 96, 96. Hey, complication tún ti wá o. 76. Ó dẹ̀ tóbi o. Ẹ jẹ́ ká kà. Mo bí wọ́n ṣe kà náà ni. 76, 77, 78, 79, 80, 81, 82, 82, 83, 84, 85, 86, 87, 87, 88, 89, 90, 91, 91, 92, 93, 94, 95, 95, 96, 97, 98, 99, 100. 1, 2, 3, 4.
4, 5, 6, 7, 7, 7, 8, 9, 10, 11, 12, 12, hey, 12, 13, no, mi ò fẹ́, ó ti complicate. 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 29, 30, 31, 32, 32, 33, 34, 35, 36, 37, 38, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50. This 400. Ó kò ní 200. Ẹ jẹ́ n gbé box. This is £400. Bọ̀. Ah, ọmọ. Ó kò ní £200. Mi dẹ̀ nídìí èèyàn tó máa bá mi gbé. Tó máa bá mi gbé pọ̀nmọ́ jáde. Àǹtí yẹn dẹ̀ ti lọ ṣá. Mi ìmọ̀ nǹkan tí àǹtí yẹn, nítorí mo wá sí live ni, àjọ ń sọ̀rọ̀ látẹ̀ nǹkan ni. Èmi àtàǹtí yẹn àjọ ń sọ̀rọ̀ nìyẹn. Bọ̀ nítorí pé mo wá sí live, àǹtí yẹn láti sá kúrò bíbá. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10. Ah, 10. Eléyìí dey fine gan, but mi mọ̀ bí màá ṣe kà. 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43. Wow. 43, 44, 45, 46, 47, 47, 48, 49, 50, 50, 51, 52, 53, 54, 55, 55, 56, 57, 58, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 69, 70, 71, 71, 71, 72, 73, 74, 75, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100. 1, 2, 3, 4, 5, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 28, 29, 30, 31, 32, 33, 34, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50. Ó jẹ́ 500. Ó kù 100. Ó kù ní 100 pound. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 52, 53, 54, 55, 56, 57, 57, 57, 58, 59, 60, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100. Ó kù 50. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 34, 34, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47. Ó kù mẹ́rin. 47 àbí? Ó kù mẹ́ta. Yéè! Ó kù mẹ́ta tó máa fi pé 600. Máa pè bọ̀, máa pè ibi tí yẹn sí. Ó kù mẹ́ta. Yéè! Ẹ gbà mí. Ó kù mẹ́ta. 47, 48, 49, 50. Mo kàn fi yẹn sínú ẹ̀. Ẹ bá fẹ́ àwọn ilé, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Oh, àwọn tó ti pọ́n yẹn, àwọn tó ti pọ́n yẹn mi fẹ́ fi sílẹ̀. Máa ń dàjọ́ yìí. So 600 ẹ jẹ́ n pè àǹtí yẹn. Àǹtí yẹn ó lè pé tó bá ṣe ọjà tó máa gbé lọ́la. Èló mà? Ó ti pé òun ti ṣe 600 síbẹ̀. Níbo lẹ wà? Alright. Ẹ ṣé gan-an. Guys, ẹ má gbàgbé nípa ginger.
Ẹ má gbàgbé nípa ginger yín. A ní ginger náà, ṣé kò yé yín, guys? A dẹ̀ ní poundo yam, a ní poundo yam. Ó ti yé yín sí. Gbogbo bọ́ọ̀sì báyìí, £65 ni gbogbo bọ́ọ̀sì ẹ̀ báyìí. Ṣé ti rí? Gbogbo bọ́ọ̀sì báyìí is 18 kg, is 18 kg. Mẹ́rin mẹ́rin eléyìí báyìí ló wà ní mẹ́rin. A ní poundo yam 4.5 kg. Ẹ ti rí, ẹ lè wá lè lọ tún ta bọ́ọ̀sì báyìí la máa ń ta, à ń tẹ̀yọ kọ̀ọ̀kan. Bọ́ọ̀sì mẹ́rin, 4.5 kg, mẹ́rin ló wà níbẹ̀. Ẹ ti rí, 4.5 kg báyìí ló wà níbẹ̀. Òkè bíbẹ̀ máa ń bá a kan. Ẹ má gbàgbé nípa ginger yín náà, ṣé kò yẹ yín sìn? Ẹ má gbàgbé nípa ginger yín. Ẹ má gbàgbé nípa ginger, a ní rẹpẹtẹ, ṣé kò yẹ yín? Ẹ má gbàgbé nípa ginger, àbí ginger ó ti yẹ yín sìn. Ẹ má hesitate láti contact wa, ẹ pè wá. Ọmọ ńláńlá yẹn lélẹ̀, ọmọ ńláńlá, ó ti yẹ yín sìn. Ẹ má hesitate láti pè wá. A ní tapioca, tó bá fẹ́ ka tapioca, a ní tapioca náà, ṣé ti yẹ yín sìn? Ah, and this is our, a ní pepper soup spices tẹ́ bá fẹ́, ṣé ti yẹ yín sìn? Ẹ má hesitate láti contact wa, ẹ pè wá. Guys, I need to go. A ní ọ̀gbọ̀nọ̀ àti tán ti lọ, àti tán ti lọ. Ẹ ti ń bọ̀. A ní já, a ní tẹ́ bá fẹ́ ginger ní Paris, a ní ní Paris, a ní gbogbo ẹ̀yin tẹ́ wà ní Paris, ginger wà ní Paris, Italy, ginger wà ń bẹ̀. Ẹ má gbàgbé nípa ọ̀gbọ̀nọ̀ yín, ọ̀gbọ̀nọ̀, a ní ọ̀gbọ̀nọ̀, ó ti yé yín sìn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ginger ní Paris, nọ́mbà ẹ̀ wà lórí péjì mi. Màá tún gbé sí tó bá ti di ọ̀la. Àtàlà lọ, iṣẹ́ ti bẹ̀rẹ̀. A ní Fanta, ẹ má gbàgbé nípa Fanta yín. A ní Fanta rẹpẹtẹ. Ẹ̀yin guys, I have to go. Mo ti ka pọ̀ mọ́ wọn tán, tọkọ̀ wá gbé mi. Yé, ẹ má hesitate láti contact wa. A ní pọ̀nmọ́ Ìjẹ̀bú, a ní oní 12 for £10, a ní oní 15 for £10. Àwọn oní 15 for £10 lélẹ̀, mo ti yẹ yín sẹ́yìn. Ẹ̀yin náà ti rí wọn. Àwọn ní 15 for £10 làwọn lè. A ní oní 12 náà, ó ti yẹ. Oní 12 mo fi wọ̀nyí ní last week yẹn. Àwọn ní 12 lọ gbédè yẹn, ó ti yẹ yín sìn. Àwọn ní 15 lélẹ̀ fáwọn tó fẹ́ tún ta. A ní oní 15 for £10, bí kò yẹ yín, méjì lélẹ̀ yìí báyìí sí. Oní 15 for £10 lélẹ̀. A ní oní 10 for 10, a ní oní 12 for £10, a ní oní 6 for £10 náà, ṣé kò yẹ yín sìn? So different types ẹ bá fẹ́ rà lánàá, ẹ má hesitate láti contact wa. Olóní 12, olóní 15, oní 15 lélẹ̀, ó ti yẹ yín sìn. Oní 15 làwọn ilé báyìí. So ẹ má hesitate láti contact wa. Oní 15 for £10 làwọn ilé, ó ti yẹ yín. Yes, ẹ má hesitate láti pè wá. Ẹ pè wá sórí 07957116232. Ẹ má hesitate láti contact wa. Ṣé ẹ máa dà sínú àpò ní, àǹtí? Ṣé ẹ lọ sí McDonald ni? Mò ń gbọ́ McDonald ni. All right then. Okay. Bó o wọ ẹ fẹ́ kí n dà sínú àpò àbí ẹ fẹ́ gbé pẹ̀lú bọ́ọ̀sì? So guys, mo ò fi yín sílẹ̀ o. Bye o, bye guys.